Kéré o, ẹ tún kú déédéé wòye níbi tí ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà tún ni o. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósì, àwọn ọ̀rọ̀ tó ti ń fa àríwòye tó sì kan ẹ̀yin, tó kan ẹ̀mí, tó kan gbogbo wa lápapọ̀. Lóní pápápá, kí n ṣe bẹ́ẹ̀ kí n wo ọ̀rọ̀ kan tó kà báyìí pé ha, ẹ̀yin ará ilé wò pé mo lanu. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀rọ̀ máa ṣe bẹ́ẹ̀, ó máa gbẹnu tán ni pẹ̀lú orí adé kan ní ilẹ̀ òkèèrè, ìyẹn United States of America, bí ilé ẹjọ́ kan ṣe rán orí adé yìí lọ sí ẹ̀wọ̀n ọdún 4 gbáko. Ẹ̀yin ará ilé lanu. Bẹ́ẹ̀ ni ní ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀, ó gbẹnu tán pẹ̀lú olú ti ìlú Ìpẹ̀tùmọdù tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọba Joseph Olóyèdé. Ha, orí adé ọrùn lẹ̀kẹ̀ lọ́rùn. Ẹ gbọ́ làbárì ṣì jẹ́. Wọ́n ní ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá lọ, ọjọ́ Tuesday, ní adájọ́ Christopher Bokio, ilé ẹjọ́ kan tó wà ní orílẹ̀-èdè ilẹ̀ United States of America, US, ló máa rán ọba orí adé kan ní Ọba Joseph Olóyèdé lọ sí ẹ̀wọ̀n tó lé ní ọdún 4 lórí ẹ̀sùn jìbìtì kan tí orí adé yìí ṣe ni. Wọ́n ní ẹ̀sùn jìbìtì tí wọ́n fi kan orí adé yìí ló lé ní owó tó lé ní mílíọ̀nù 4.2, ìyẹn $4.2 million. Ẹ̀ẹ́ nàírà náà pariwo tí owó náà sì jẹ́ bí ₦6.4 billion lówó Nàìjíríà, ìyẹn bílíọ̀nù 6 ó lé, ìyẹn owó náírà lẹ́wà, tí ìwádìí sì fi múlẹ̀ pé owó yìí lórí adé yìí kó jọ lásìkò kòbọ̀lé COVID-19 ni. Àbọ̀ náà wá gbà wá báyìí. Ó ní láti ọdún 2020 ní orí adé yìí ti kó owó yìí jọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú à ń ran àwọn èèyàn lọ́wọ́ lórí COVID-19. Àbẹ́rẹ́ pé ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀, ó gbẹnu tán pé òdìdí orí adé nílẹ̀ káàárọ̀ òjíire, orí adé lórí ìlẹ̀kẹ̀ lọ́rùn. Gẹ́gẹ́ bá a sì ti mọ, Yorùbá sọ pé orí adé kẹ̀ sùn ta, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé orí adé lè ó ti sùn ta. Wọ́n ní ṣùgbọ́n orí adé yìí nìkan kọ́ ló hùwà bàjẹ́ yìí o. Wọ́n ní òun àti olùṣọ́-àgùntàn kan, ìyẹn Pító Edward Olúwaṣánmi, ni wọ́n jọ ní ọwọ́ nínú ìwà tó dójú ti ní gbáà yìí. Wọ́n ní ní ọdún 2020, ìyẹn oṣù kejì ọdún 2020, ní àwọn méjèèjì ni wọ́n jọ gbé ètò kan kalẹ̀ tí wọ́n pawọ́pọ̀ gbé kalẹ̀, tí wọ́n sì fi orúkọ àwọn èèyàn sílẹ̀. Bẹ́ẹ̀ ni pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ kan yẹn tí a mọ̀ sí Paystack Promotion ni wọ́n fi fi orúkọ àwọn èèyàn yìí sílẹ̀, tí wọ́n sì pe ètò náà ní Loan and Economy for Disaster Loan. Bẹ́ẹ̀ rí i pé ó kẹnu tán ní Loan and Economy Injury Disaster Loan ni wọ́n pè ètò yìí, tí wọ́n sì fi gbọ́ orúkọ àwọn èèyàn tí ó pọ̀, ṣùgbọ́n gèǹje ilẹ̀ Amẹ́ríkà padà bá ń bẹ̀, tó sì jẹ́ pé owó tí kò dín ní mílíọ̀nù ó lé méjì, ìyẹn ₦6.5 billion owó ilẹ̀ wa, mílíọ̀nù ó lé mẹ́rin, bẹ́ẹ̀ ni owó ilẹ̀ òkèèrè, yẹn dọ́là. Wọ́n nígbà tí wọ́n máa ṣe sówó ilẹ̀ Nàìjíríà ni wọ́n rí pé owó yìí lé ní bílíọ̀nù 6 ó lé owó.